Wicked people.
So now the money, he said that the money that was contributed is not in Baba's account, that the money is within their care, and that anytime Baba need money for anything, it has to go through approval. So if your daddy have said that 4 days ago, Paparano, so that means Baba is referring to that money, not the money in the Access account. Do you understand? Not the money inside the Access account. So yes, they have the right because they are the one that coordinated that money. And why did they do that? Because of the mismanagement of the Access account and GoFundMe in the past. That is why they believe that we are critical thinker. We are going to be different. If Baba need £1 to buy bed, they will get approval. If Baba want to buy condom to fuck Rich Grace, he will need approval.
I beg, Lady B come up, make you come tell us. Lady B, I beg, come up, come tell us what you know, I beg. Moderator, bring Lady B up. Send request, come up. No come tell me for private. I no go hear that one. No. Come up, come tell us for here. So, if now something happened to person, so they no go, they happy, they celebrate. Let us know what is going on with them because they are the ones swearing. They said they are the one that are leading us to getting justice. And I don't know where they have been taking us for over 2 years. I beg, Moku know what they happen. I beg, Moku begin celebrate. And that's why I'm saying nobody should leave this case. Sometimes, why I'm always here. I want to see how they will manipulate the public and they will escape with all of this. They will pay. They will pay more expensively. I will be here because if we go away, we will not see them. We will not see how they will be crashing. Now before,
And now that's why they want to drag everybody to go away. That one.
now, yes, so that we not go see the way God to the punish them.
Papayano, they drag you. Naimoli, they drag you. You know, if you go for them, go protection, they drag you. Now, like I tell you, they talk. I know me now, law, I go take drag you.
I go there see them, crash them. And if not maybe bad person, may God expose me, crash me. Now, take
Exactly, the same thing. Not even only exposed. You should deal with everybody that they know that this thing is true, but they cannot say it. They cannot say it because they want to pamper rubbish. Now, you now said that anytime Baba needs money, he will go and take permission from critical thinker. You said it now. So how is the lady making mistake? The only mistake the lady made was to say that the Access Bank, and they took advantage of that Access Bank. Ah, they said critical thinker is in charge of Baba's account. Oh, hey, Kinikon.
every other thing she said, they didn't debunk it. Oh. They only focus on
Yes, only that part. And that part was corrected on that show that day. Abi, Mr. Andy was on that show now. That account was cleared. It wasn't the Access account. It was the other account that, and Baba's mindset, Paparano. Baba's mindset is that all money contributed, whether or not put down for separate accounts, it was still contributed under the influence of Mohbad. And so I'm still entitled to it in a way. That is Baba's mindset. Do you understand? That is why Baba said that you guys are making money off Mohbad's case. And he was talking to the bloggers. Because some of them monetize their accounts, some of them do this, and they're still, he was talking to them, general. He was addressing them when he said that. Because he believed that if you guys are not talking about justice for Mohbad, you're not going to make money. He said it in the voice note that was released in Larifa.
Exactly. That's why the man even they said he said they have no choice.
He said they have no choice.
That and it's not forcing them to come back.
He said it. So why are you not paying attention to the message that girl was delivering on that day? Instead, all these fool started saying it's Lagata.
You know there was that, right?
They said Lagata brought that girl.
As long as there was years, right? As long as Baba Mohbad is still with Rich Grace, They only have limited power. What about? Unless Baba that is not letting go Rich Grace, you think he doesn't know what he's doing, or he doesn't know what he's enjoying. They play.
Talking about Rich Grace, I'm a little bit confused today. I heard Tenny, overheard Tenny, there's another woman entirely. I don't know where that's coming from, apart from Rich Grace. I don't know what.
You mean the Ekiti one, the Ekiti woman?
Yeah, they said, yeah, maybe say Baba is planning to get married to, something like that.
Ah,
Said that it was a lady from the church. He said one lady from their church that Baba is planning to get married soon.
I sure that might is from church. This man have no shame. The shameless man. I've seen all this.
I'm not thinking that long.
And Baba believed that Tenny knows much information as well. And that's why Tenny was sobbed bitterly on that show. When you came to apologize.
Yeah, Baba gave it to her, and then she's giving it back to Baba for the next 5 days.
Baba is also is a woto pastor.
She said.
It's a woto pastor.
But what I find about the whole thing is the U-turn, right, from Joseph Aloba, and then the accommodating aspect coming from the critical thinkers after all this brouhaha.
Mr. Richie, Mr.
You know, yeah.
Richie, don't worry. You see, they are not accommodating Baba. What the critical thinkers and likes of the old fools among them wanted to do was just Baba to come and repair their shame on TikTok.
Their shame.
Only on TikTok, social media validation. That is it. Don't think they will. Okay, watch now. Bukky Jesse said, don't release any 30 million to anybody, right? Critical thinker said that they have debriefed the lawyer and they are taking a several seat back, right? And the new people Baba is going to now should go and do it, that they will be in their support. And you think now that they will now go back and eat their vomit? Let us wait and see now.
They are about to start another donation, Lagata. What are you saying? The 30 million, that one don't go now. Now another donation, they've announced it today on that platform that I was.
That was to do.
On Point came up today and said they should start another donation.
What's the name of the new group?
Da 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 da. So
What's the name of the new group? Royal Thinker or what is it?
Sniper, this No, now new era thinker. But the sniper, you know, this thing is just to prove to people that they don't need all the platform to donate money.
New Era
And you know, people, some of them are bringing out their children's savings and everything. But when they will realize, it will be too late. You understand? All this is just to do pepper them. Don't get it wrong, my brother. Pepper them. 6 million is missing. Each talk. Where are you? Come and talk about it.
For me, I think Joseph Aloba should give them a promise note. After all that being said and done, then they can pay them back twice.
And I hear say, I allegedly, I hear say, on the time for seven contribute. Omo, now all this to do pepper them say, and I never see anything. Then they use that contribution to do like pepper them say, we gallant, we gallant. And no, behold, though, Paparano, let your daddy come and show how much he contributed in that 30 million. Let all their bloggers come and show how much they contributed in that 30 million. They don't now only mouth and abuse they put for them. Any other thing they don't put. I challenge them. I challenge them. But only one of them that I know that is MAGA, that is paying, is Bio Billion. Bio Billion, yes, he dey pay. Now I sure my E. You understand? And he knows. So when it's bitter sometimes, don't get it wrong. It's because of how much he's realized that he has paid into this justice from bad. You understand? And Bio Billion, where does he get his information from? It's not from Baba now. It's from Queen Alaja. Queen is the one giving Bio information, and the Bio will take the information to Critical Thinker, and they put him as Minister General of Information. Do you understand? So all these things, because it's not being well, it's not done in the right way, the secret will all come out. And it will, when it blow, you know, when they want, when they want to fall, Paparano, and they want to do wedding, you know, they will call people that will, Ama Mojo. When they now catch that rain, you know, say when the rain go pour like this, oh my car, oh my sheep pan, oh my she everything. So when it will boomerang, we all gonna be here. So all those of you that are dragging, we're gonna continue. On a dragging our water, but we go there here, and I no go pursue us, and I no go keep us quiet. We go talk and talk and talk the way we say it, we share it as shish. Like 87. You cannot chase us away. You cannot bully us away. You cannot shut us down. We will not continue to do your arabu, continue to lie, continue to give wrong narrative. It is fine. We won't care about you. We are here. We are going. If we don't open life, we will go everywhere. Like Paparano said, please, everybody, open life. If you want to do us, learn how to do it. Come on life. We will come there. You will see them. They want to go and control one platform like this. They will go like Ijalo, like Soldier Ants. They will go. Brrrr, they will rush there. Hey, Obaro, hey, Baba, no dey abuse Baba. You know, look, nobody's abusing Baba. Apart from the fact that they are picking out what is done wrong. That is not an abuse.
But when they are giving their submission, you will hear, ah, they are cursing on Baba, they are abusing on Baba. Hey, kinikan, kinikan. You come for Baba, I come for you. When Baba throw you guys under the, or just under the bicycle, lásán, and I don't they throw, they throw sub. But you law can abuse Baba. Vengeance can mention that Baba will go to jail. That other their blogger can say Baba is an anti-justice, but nothing you guys can say about that. But other people that are saying it, you want to nail them, you want to bully them, you want to carry their picture. Omo, what more can you do apart from what you're doing? Swear, cause swear that is affecting your life. The other day, one of them, her daughter was walking in front of camera naked. Ṣiṣẹ́ iṣẹ́ tó ń bẹ́ wúrẹ́ tó fi gùn yá ẹ̀ ló máa padà bá yín gbẹ̀yìn. Because you lot are evil. Because you lot are evil. Ẹ wá dájà lẹ̀, ẹ fẹ́ jẹ́ ká rójú to everything mọ́. Ẹ wá ń drag, ẹ ń búyàn, ẹ jọ tá lè búràn. Mo ẹ̀jẹ̀ dóbò tán sínsìn, mo ẹ̀jẹ̀ dà tán ni. Ṣé mo tẹ̀ ti jẹun? Mo ti mu custard àti mọ́ínmọ́ín. Kí wàá ló ṣẹlẹ̀? Ṣé èèyàn rí yín rò ni? Tó bá dé 8 o'clock nsìn, mo máa take a stroll. Aláṣẹ exercise is weekend. Kí wàá ní ta ló rún ta ló rí yín? Ẹ lè shut wa down. Wọn bí ń re. Ṣùgbọ́n ẹ̀yin tó máa forí kó gbogbo ìyanu justice for Mohbad yìí, ẹ máa rí. Ẹ máa ṣẹ̀sìn orí ìkànnì yìí náà máa fi kámẹ́rà sí lójú pé, "Ah, ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí mi, ẹ gbà mí, ẹ jọ̀ọ́, ẹ dá, ẹ ṣàánú mi." Àbí bí dá máa wà. Ọmọ wa ní kí ọlọ́pàá àwọn tẹ́tí ṣe ẹ̀mí ò lè fẹ́ pè. Àbí ṣé ní nọ́mbà Papariano, àbí ṣé ní nọ́mbà disciple. Àwọn ní kí ẹ lọ bẹ̀bẹ̀ báàlẹ̀ yìí, how do you want to do it? Ẹ wá sí platform fún yín, wọ́n ní, ah, ẹ rántí ẹnìkan, we used to be in justice together o. Ah, nǹkan báyìí ló ṣẹlẹ̀ sí o, ilé jóná, iná jóná mọ́ lórí. Ah, ẹ wo, ẹ ṣá, ẹ ká ṣàánú ẹ, ẹ jọ̀ọ́, kíní kan wo ẹ̀sìn yín ó ń ṣe press up lọ́wọ́. A máa dúró síbí la máa ti rí gbogbo ẹ̀. Ẹ jẹ́ n sọ díẹ̀ kí gbẹnu dákẹ́. Bó ṣe máa rí nìyẹn o, ẹ máa ríran wò. Gbogbo nǹkan tó ní kálukú ṣe ní justice for Mohbad ní ti burúkú ó máa kó. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ tọ́, tẹ̀tẹ̀ wò pé torí pé ẹ fẹ́ dàbí pé àfibisólóore ní ẹ fẹ́ sòótọ́, torí pé òótọ́ nìkan ló máa lékè láyé yìí. Pẹ̀lú àṣẹ Èdùmàrè, ọba májẹ̀mú, gbogbo èpè tẹ́ ti ṣẹ́ fáwọn tí èpè ò tọ́ sí pátá, ìrandíran yín máa jẹ́ ń bẹ̀. Ó máa padà torí inú ilé tẹ́ ti ń ṣe ẹ̀ làwọn ọmọ yín wà tẹ́ ti ń forí gbà. Bó ṣe máa rí nìyẹn. Ọ̀rọ̀ tẹ̀lé àṣẹ gùn. Ọlọ́run á wọlá gbogbo orí tó ṣe òótọ́, pé tó rí òótọ́, tó dẹ̀ dúró sórí òótọ́, tẹ́ ti gbé ọ̀ràn ìrandíran wọn ṣépè. Pẹ̀lú àṣẹ Èdùmàrè, pẹ̀lú gbogbo agbára tó ń bẹ lápá ọ̀tún Ọlọ́run, gbogbo yín pátápátá pátápátá lẹ máa forí kó gbogbo èpè tẹ́ ṣẹ́ yẹn. Àdàbí tó bá jẹ́ pé a mọ ikú tó pa Mohbad tí a sọ. Àdàbí tó bá jẹ́ pé à ń ṣe lábẹ́ nílé ta wà pé kí justice yìí dàrú ni. Àdàbí tó bá jẹ́ pé a gbowó lọ́wọ́ anybody pé kí justice yìí má wá ni. Àdàbí tó bá jẹ́ pé a genuinely hate bàbá Mohbad yẹn ni, tó bá jẹ́ pé torí pé a kàn ń sòótọ́. Ṣùgbọ́n tí a ò bá ṣe gbogbo kínní, gbogbo èpè tẹ́ ń ṣe láti lè fi ní content yẹn, owó tẹ́ ń pa yẹn, ẹ máa fi ṣẹjọ́ gbẹ̀yìn ní láṣẹ Èdùmàrè. Owó tẹ́ ń pa yẹn, tẹ́ fi ń ṣe òṣì tẹ́ ń ṣe yẹn, ẹ máa fi wo àìsàn lórí gbogbo ìrandíran yín ni pẹ̀lú àṣẹ Èdùmàrè. Bó ṣe máa rí nìyẹn. Gbogbo oúnjẹ omi tẹ́ bá ń fowó yẹn rà báyìí, ó máa lòdì lára yín ni. Ẹ̀rí bí kùn yín ṣe ń tóbi tó. Ẹ má worry. Wo, ẹ máa fẹ́ lọ ṣe lápò ní àbí láìpò àbí kílẹ̀ máa ń pè. Ẹ gọ́ gbọ́, ilé ló lọ tààràrà, ìyá rẹ̀ ilé o, ilé ló lọ tààràrà. Ẹ máa rí orí ìkànnì yìí lájọ máa wà. Àfi tí ò bá sí Ọlọ́run lórí ìtẹ́mọ́ ni. Baba Mohbad, with you or without you, with you or without any one of your family, yeah, or any of your bloggers, we will get this justice for Mohbad. Àdàbí tọ́lọ́run ò bá sí lórí ìtẹ́mọ́ ni.
Way forward, way forward, way forward. The only way forward I see here, only way forward I see here is to wake up in the morning and say, "God, please grant Mohbad this justice for Mohbad. Just grant him this justice." Whoever is doing underground work, everybody doing their thing. If you have the strength, continue. Some of us have done it. Mo rántí àwọn fẹ́ ṣe protest. Mo máa sáré kiri báyìí lọ print, lọ ṣaṣọ, lọ ṣe fìlà with my money. So ẹ̀yin náà lè tẹ́rí sí, ẹ gbé gẹ̀ẹ́sì. But the way forward here is to pray every morning we wake up, because like I said, this justice has really, we are addicted to it. We come up in the morning, TikTok, what's happening? Hey, hey, hey. So it's not easy. But ẹ kò sọ fọlọ́run pé Ọlọ́run jọ lórí ìtẹ́ ẹ lágbára ẹ torí pé kò sóhun tó ṣòro fún ẹ láti ṣe. Ẹ bá wa wá justice fọmọ yìí. And tọ́lọ́run bá máa gbéṣẹ́ ẹ̀ dé, it will be like a miracle. It's not gonna be anybody's glory. Ọlọ́run ọba nìkan ló ní glory lọ́wọ́. Ẹ our critical thinker, we are ṣe kinní kan. We know you are just chasing clout. Social media validation. Ọlọ́run nìkan lọ́ba tó ń jẹ́ èmi ni èmi ni má ṣe bẹ̀rù ó pọ̀ nípa àti agbára. Ọba tó máa tì tó dẹ̀ máa tì, ọba tó máa ṣí tó dẹ̀ máa ṣí. Lásìkò tá a wà yìí, òun nìkan lọ́ba tó lè tàn mọ́lẹ̀ sí gbogbo ọ̀rọ̀ yìí. Àdẹ̀mọ́ pé ó lè ṣe, ó dẹ̀ máa ṣe tásìkò bá tó. Kò sí báyìí fẹ́ escape ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ pa Mohbad, gbogbo ẹ̀yin tẹ́ mọ nǹkan tó pa Mohbad, gbogbo ẹ̀yin tó fún lówó tẹ́ ń da justice yìí rú, wàláhì tàláhì sùmọ́bìlà ẹ̀ lè lọ láì faragbá pátápátá. Ẹ máa fara gbá ni lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kàn sún síwájú ni o. Look at all the inconsistencies. The TV interview, social media interview, podcast interview. Look at what and what has been said. It does not make sense. Every single time we are closing to, okay, this is the thing, this is the thing. Ẹ máa tún wá nǹkan kan ẹ máa fi dàrú. Àdẹ̀mọ́ pé gbogbo ètò ń ṣẹlẹ̀ yìí kò ń ṣojú lásán fẹ́ni tó bá mọ̀, tó bá ní spirit Ọlọ́run nínú ẹ̀. It is not ordinary eye. You see likes of vengeance that came from nowhere that will be calling everybody anti-justice. Apart from his stupid local vocabulary tó máa ń sọ, pẹ̀lú ohun èdè tó kọ sọ àwọn yẹn, èpè nìkan ló mọ̀ ṣẹ́ jù ní gbogbo nǹkan tó bá ń sọ. He has no brain. He has no brain. I'm surprised láyé ìgbà tó yẹ pé wọ́n máa ń ṣe interview ní tó jẹ́ pé Dropbox ló ń ṣe eré, wọn lè fún UK visa. Kó lè gbà. Èpè ní ó sọ níjẹta, ó ní òun ló máa báyé everybody, òun ló máa báyé wọn jẹ́ lórí social media yìí, pé kò sẹ́ni tó lè rojú òun. Ó ń debunk. Ìwọ jẹ́ pé àti rí ẹ̀wọ́ tó ń sọ̀rọ̀ nípa relationship, ó ní clothing line gan, ṣó mọ̀ gbogbo àti bẹ́ẹ̀ sá gbogbo ẹjọ́. You came on TikTok to try and find relevance so that you can promote your clothing line. Má worry, òun lẹ́nu pé kò sẹ́ni tó lè wádìí ẹ̀. Ah, ṣé òun wáìnì ni? Ṣé kò pọ̀ létí ẹ̀ ni? Kò pọ̀ létí ẹ̀ ni? Ó ní ẹni tó bá lóun ní nọ́mbà ẹ̀, ṣé tó bá padà lóun ní nọ́mbà ẹ̀, òun sọ káàkiri. Ẹni tó bá lóun ní nọ́mbà ẹ̀ pé irọ́ ni, kíní kan kíní kan, ó ti wá yí pé ẹ ìwọ lè ní fake number ló ní ìta tó bá ní nọ́mbà ẹ̀. Dey play, dey play. Gbogbo èyí tó ń sọ yẹn, àwọn mugun tó ń tẹ̀lé ẹ, tó ń lísìn sí ẹ ló ń sọ gbogbo yẹn fún. Èmi ti sọ fún ẹ, tó bá mọ̀ pé you are a bad boy, nǹkan tí Roland Garros àti Illuminati wá gbé bá ẹ yẹn, ìwọ kò accept challenge yẹn. Ká ṣe boxing charity, ká fi ṣe fún justice for Mohbad. Iye tá a bá pa, máa fi 1,000 pounds sílẹ̀. Vengeance, ká kọ ṣe boxing, 10-minute boxing. Iye tá a bá pa, ká kó fáwọn charity, àwọn ọmọ aláìní. A lè kó fún wọn Nàìjíríà. Ó ti yẹ ká pé ká kọ ṣe pé òkè fair play. Abájẹ ti jà tán, à ṣe kára wa, oníkálukú adé máa lọ́lé ẹ̀. Mo mọ̀ pé òní délé tó máa fi give up, torí mo máa nù ẹ́ kì í, máa fọ́ gbogbo, máa fi blow fọ́ gbogbo ọpọlọ ẹ̀. Gbogbo àwọn tó ti ṣépè fún yẹn, máa rántí wọn lẹ́yẹ kọ̀ọ̀kan, máa ka blow yẹn sí ẹ lára ni. Owó alùkí ni máa fi yẹ ṣe. Ìwọ kò accept challenge yẹn. Let's make it fun.
So that they can host can come and stream us live. Ká lè wò ó pé òkè báyìí la ṣe fẹ́ rí, báyìí ló ṣe máa rí. 10 minutes. Tó bá ti bí ẹ rí, tó bá wọn pọ̀ da ẹ̀jẹ̀ lé ẹ lórí, accept ẹ̀. Wàá dé, you call everybody anti-justice. Everybody anti-justice. The only reason they are following you is because of your ìpè, the drama or the shit you're doing, the shenanigans you're doing on TikTok. That's the only thing. That's why people are scared of it. They say, ah, that Avengers is sọ̀rọ̀. You climb on any platform, you want to take dominance of that platform. You want to act like you are done because it came with everything. General, carburetor, kìnìkan, kìnìkan. Ìwọ ọmọ kékeré yìí, ọmọ 38 years old. Ìwọ ń ṣe yamayama lórí social media torí ọmọ pọ̀ online ló wà. Mo sọ fáwọn èèyàn, ẹ lọ gbé picture wọn, ẹ gbé picture ọmọ wọn, ẹ gbé picture ó ń ṣèdè èdè ìlú ẹ tó wà lẹ́nu ẹ yẹn. Ìwọ ọmọ aróko, ó rí picture ìgbà tó ní kékeré, ó bó ṣe rí. Wọ́n á pẹ́ everybody anti justice, anti justice, anti justice. Ẹ máa kékù ni. Police tẹ̀lé ṣe náà nìyẹn, ẹ máa kékù ni. All right, I will mute my mic.
Now, Lagata, see, I used to think with Vengeance here, I used to think he's just an ordinary host who just loves shouting and screaming like a pregnant woman who is about to give birth. Okay, I thought that was just all. But during this whole saga with Baba and the critical thinkers here, I've seen that his interests, I'm still trying to figure out what role he's playing in Justice for Mohbad, because you can see how he was going to every platform that was awakening anybody that he sees that is trying to talk, trying to say the right thing. You see him going there to shut them down. He did that to Comfy. He did it to Amori's platform. He tried to do it to this guy, the guy, what's his name? Obaro. Obaro shunned him. So now I'm trying to know what role. It's not just there's a mission that this guy, there's a role this guy is playing in J4M that I don't know. I don't think he is the one that is first to call people anti-justice. He's the one that bullies people the most. He's the, like, I don't know. So I just feel that there's more to Vengeance that we don't know. And he seems to be covering for Gurexi a whole lot. I think he's someone that Gurexi brought in to this J4M. That's just how I see it. Vengeance is up to something.
Nihilistic.
Yeah.
Well done, oh, well done, and I greet everyone on the panel. I just want to say something very quick, and I want us to open our minds to it. You see, there is a different, there is this something that comes in into your mind if you see people that stand with the wrong thing. You will look at them like alien people that, how would people stand with the wrong thing? I think it's a psychology that all these guys are using. It's not as if they don't know that what they stand for is wrong, but they are enjoying the attention, the engagement of people looking like at them like an alien people. Now, the likes of Comfy, the likes of Vengeance, the likes of, I won't even put Greg because sure that one is getting what he wants. At least that one has something he's getting from whatever he's doing. But all these other guys, I want to keep yẹn, you realize that when did they come into justice? How have they gotten this kind of traction that they have now? It is spanning from one thing. They stood with the wrong thing. And now people are looking at them like alien. Hence people are now talking about them more than they should talk about them. Ah, we have Sani Listic here. He was here. She was even with this Justice for Mohbad before the likes of Vengeance. How many people talk about Sani Listic? Now look at people talking about Vengeance. It is because they stood with the wrong thing. I see these guys, all these guys doing all these things knowingly. They know what they are doing. They are just doing all these things so that they can have that for popularity.
They can have the popularity among people. People will keep talking about them, and they can have this dexterity to talk. They can raise their shoulders a little bit. So I want us to, if there is a way we can call ourselves to order, if there is a way we can reprogram our thinking now that these guys doesn't need all the attention we are giving to them. What is their what do they stand to bring to the table? We here talking about people not doing the right thing so that we can go to the promised land. And those people standing against people that are asking for the right thing to be done. There is a reason for us to just cast them aside and work other ways. Giving them all this attention, I think it is their goal, and we are doing their bid. The likes of Comfy, kí ló mú wá sórí table Comfy, I'm talking about TikTok Comfy. What does TikTok Comfy have on the table that Baba would come online and saying, ajá tó bá ń rí ni tó ń gbó mọ́ ni, kìíní kan TikTok Comfy? I look at TikTok Comfy's, how would I put it? I look at everything she has done in this Justice for Mohbad. I see that there is nothing to her. All she has been doing is to block people, talk. She can't even logically analyze things. So then why do people give her so much traction? And let's even talk about the likes of Vengeance. That one, I think he's just an akigbemaru, ó kàn máa ń pariwo ni. And you know, when somebody is shouting, people will look at him like, ah, we can't shout like this. How does he do it? Stretching all the jugular vein and bringing on all these noises that are unpalatable to the ear. People look at him like, ah, báwo lèèyàn ṣe ń ṣe irú nǹkan báyìí? Báwo lè ṣe yàtọ̀ sáwọn èèyàn gidi? Àwọn èèyàn gidi máa ń sọ̀rọ̀ gently like a gentleman. Èèyàn ń pariwo bí eléyìí. Ṣé kò kí n wọ pampers? Àkómá kó máa yàgbé sára. Those are the kind of things táwọn máa wò mọ́ wọn. So Vengeance, kí ló mú wá? Kí ni irú yẹn mú wá sórí table? Do you get it? Ọ̀pọ̀lọ́ ní ẹ mọ̀, a bá ní a fẹ́ jẹ ọ̀pọ̀lọ́, a máa try ká wọlé tó lẹ́yìn inú ká lè jẹ́ so that a máa tiẹ̀ gbádùn ẹ̀. But orú ọ̀pọ̀lọ́ orú Vengeance yẹn, kí ló mú wá sórí table? Not that he can speak good English or not that he can logically analyze things. No, he can. I think he is able to analyze things, but trying to still analyze like that and still be calling somebody an emperor. This same person you are calling an emperor is calling himself an ordinary carpenter. And you are calling an ordinary carpenter an emperor. You see, when an ant is seeing something like a box, the ant will not look at that thing like a box, will look at that thing like a wall. Ó máa dàbí ògiri tó tóbi gan, you know? So irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tó kéré tí wọ́n lè rí nǹkan, tí wọ́n lè rí pé bàbá is an ordinary carpenter, tó ń perú bàbá yẹn ní emperor. Kí ló máa perú Papariano àbí Lagata? Ó yẹ kó bí Ọlọ́run ló máa pa wọ́n yẹn. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ló yẹ ká máa sọ̀rọ̀ nípa ẹ̀? Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn tí ó tọ́pọ̀lọ́ ẹ̀ ò grow? People that cannot look at bigger things, that they stay in their cocoon, they can't even spread their tentacles. Ṣé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn la máa fún ní attention tí ò lọ? I feel we can do better. But like, we can do better by ignoring these misfits in the society. They are just there to back, shout, and to do what they know how to do best. Support the insupportable. It was something that is an eyesore. They stood with an eyesore so that they can get more attention. I submit. We are coming back to Papariano platform. Don't worry. That is just
Thank you, Pra. Even though you said we should leave him alone, you said you give him that. If Taba fi wipe fa àárín díẹ̀ báyìí, ó máa kó gbẹ jáde. Okay, let me play this voice. Let me play this recording.
Yeah, bro.
All right, look.
Yeah,
So guys, this live show was done 2 days ago before Baba came out yesterday, right? And these were the critical thinker when they came out to do the damage control. And I believe she was I play.
Lagata, can I say something?
Okay, go ahead.
Yeah, good evening, everybody.
Good evening, Peace morning, sir. It done.
Yeah, you don't have Aji. People are talking about way forward, way forward, way forward, but Nínú live tí bàbá yẹn ṣe lánàá, bàbá yẹn ti already sọ way forward fún everybody, unless anybody tí ó bá gbọ́ nǹkan tó sọ ni. Bàbá ti sọ lánàá, ó sọ, mo dẹ̀ quote, ó ní ariwo tí à ń pa ló sì jẹ́ kó máa mọ̀ wípé justice for Mohbad ó wà in progress. That means ó ń enjoy gbogbo ariwo tá à ń pa. Kò ń ṣòwò tẹ̀ ń dá, kò ń ṣòwò tẹ̀ ń dá fún kó lọ fi gbé lọ́ọ̀yà bí wọ́n fowó ṣe. That means is that ariwo tí gbogbo yín ń pa tó ń kọ́ ẹ̀yìn lè síra tó máa lọ rojọ́ léyìí. That is why tí justice movement tó fi ń proceed, because that is where táwọn fi ń make tiwọn. Ó ti jẹ́ kí everybody mọ̀ pé ariwo everybody kàn ń pa online, ariwo tẹ̀ ń pa yẹn gangan òun ló jẹ́ kọ́ yìí máa gbọ́ justice movement. And then ara ẹ̀ náà ló ti sáré wá lánàá, tó sáré tẹ̀ sí everybody lára ẹ̀, ó tún fẹ́ lọ ṣe DNA. Ẹ máa ẹnu òfìfo kí n dún yànmùyànmù, ẹ máa tún ara ariwo yẹn náà ni ó ti fún everybody ní clue ariwo tẹ̀ ń pa. Why is he not saying owó tẹ̀ ń dá, support tẹ̀ ń dá, ta fi gba lọ́ọ̀yà àbí sáàni tá gbà ẹ́ tí wọ́n sì ń gbọ́ ariwo ẹ̀, òun ló fi jẹ́ kí justice movement sì máa lọ, yàtọ̀ sí pé ariwo tẹ̀ ń pa online? Ah, ọmọ wẹ̀ṣà mi, I don't too get it wey I go talk. Anybody tó bá dẹ̀ fẹ́ gbọ́n òní kó má gbọ́n, kó máa ṣe nǹkan tó bá ń ṣe lọ.
Ó ti gbàgbé pé wọ́n ti sọ lórí QA radio pé bó ṣe ń jà yẹn pé ó dáa, ó ló ń jẹ́ kí justice máa lọ. So the same thing náà lánàá yẹn, repeated the same thing. So let me play this show so that we can, and I'll play two, right? So let me play this first one.
Thing I know is that the person that is saying that the critical thinkers, she have every evidence that we are in charge of Baba's account. We're going to push forward to that. And Baba will be the witness of that.
Right. The person saying that critical thinker are in charge of Baba's account, we are going to push forward for that. They want to sue that girl called Shulamite. And this pork daddy is saying that Baba will be a witness. That means at that point in time, they wanted to petition Shulamite and Baba will be a witness to that. What if you kó Baba láyà jẹ náà? Look, when you want to threaten somebody, you don't have to come directly, right? This is a form of they still the live show long gone. I cut some.
Ah, Lagata, yes, you get it. You're right.
The part that he even said that Baba, anyway, we are expecting Baba to come out, and what Baba come out to say will determine what they will now do or they will say. So they were threatening Baba indirectly. What else did they have that they know that is true, that if they bring it out to the public, that the public will see another side of Baba? So that is for that. And this one was 2 days before Baba Mohbad came on that live show on yesterday. Now let's listen to it.
Hello.
Bàbá.
Hello.
Hello, ṣé ń gbọ́ mi?
Ẹ jọ̀ọ́, kí ló ní ṣe pẹ̀lú nǹkan tó wà nílẹ̀?
Ọmọ yẹn òun ló ń sọ̀rọ̀, ó ní ẹ ń ṣe orin lọ́wọ́.
Ẹgbọ́n mà, ẹgbọ́n mà, 27 of is this not this month? I mean last month. La pàdé. Iṣẹ́ táwọn ń ṣe, iṣẹ́ orin olórin gẹ̀lẹ́ ni. Ẹnjìníà rèé, ó dẹ̀ pé wọ́n ti kọ́kọ́ wá sí studio ẹ̀.
Wọ́n ti wá sọ̀rọ̀ àwọn àti láyẹn.
Láti studio ẹ̀, ó wá parí iṣẹ́ ní studio mi. Kò dẹ̀ sí ẹni tó bá fẹ́ kọrin náà, we are one. So olórin lòun náà. So ibi tá a ti pàdé nìyí. So gbogbo lè tí mo gbọ́ sí mi ò understand tí wọ́n ní.
Ok bàbá, mo fẹ́ sáré sọ, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ sáré
Ẹ wo bó ṣe ń gang lórí bàbá yẹn wò.
Ẹ lọ wo fídíò kan lórí TikTok mi. Ẹ lọ wo fídíò kan lórí TikTok mi tí mo fi mú ọ̀pá dání. Ibi tá a ti jọ ṣiṣẹ́ nìyí. Géètì yẹn gangan náà nìyí. So Mi ò understand.
Bàbá.
So Mummy ayé kò tọ́ ẹ̀jẹ̀ fún mi ní one minute.
Bàbá. Mummy Elizabeth, ẹ fún mi ní 1 second, ẹ fún mi 1 second. Bàbá.
Ah,
Ṣe ẹ má bínú o. Ẹlẹ́ẹ̀mọ ọmọbìnrin tó ń borúkọ mi jẹ́ kiri lórí bíi.
Tó òun ló lòun
Ejo, from what you heard, did this man ever mention that he does not know that Shulamite? See how she's manipulating and trying to put to control that man's mind. That would this woman called Ayekoto Coach. Àwọn ìyá òṣì, ìyá burúkú. Look what she's doing to that man. Look at what she's saying. Did this man ever mention that she does not know that lady? She never. Baba never said that. Now let's hear.
Yín wá síbi tẹ́ ẹ ti lọ sọ̀rọ̀ lánàá, ẹlẹ́ẹ̀mọ ọmọbìnrin yẹn. Tó ní ó ní bẹ́ẹ̀ ni, ó ní àwọn critical thinker, ó láwọn ló ń control account Access Bank yín.
Ó lóun lòún mú mi wá síbẹ̀.
Ẹ mọ̀.
Gbogbo nǹkan tó sọ nìyẹn o.
Ṣé gbọ́ àwọn ará bíi? They were on that life oh, when we touched light to the mistake that lady made, that it was not the Access account. It was the money they contributed for Baba that remains 13 million was what that lady was talking about. Because how do I know this? Your daddy came out to explain that that money they contributed, that they wanted to give people their money back, and that this is the balance they have. They will come out and do proper accountability. They will tell the whole world how much and how they spend. Even when Baba come to them for anything, Baba have to come and ask, and they will authorize the payment for Baba. And I'm sure this is what Baba must have told Shulamite that táwọn bá dẹ̀ fẹ́ gbà nǹkan, láti wọn máa pa àwọn kan kó tó approve ẹ̀. Baba can say that to that lady because that is the truth. But instead, all these old fools there, they try to twist that thing around to make that Shulamite looks like somebody that came out to lie on that man, and that is not the case. Just see how they are trying to manipulate people's emotions as well. You understand? So let me play on. Hold on. Let me start again. Actually,
Hello,
Bàbá,
hello.
ẹ̀ ló ṣà ń gbọ́ mi.
Ẹ jọ̀ọ́, kí ló ní ṣe pẹ̀lú nǹkan tó wà nílẹ̀?
Ọmọ yẹn òun ló ń sọ̀rọ̀, ó ní ẹ ń ṣe orin lọ́wọ́.
Because 27, ẹgbọ́n mà, ẹgbọ́n mà, 27 of is this not this month? I mean last month. La pàdé. Iṣẹ́ táwa ń ṣe, iṣẹ́ orin, olórin gẹ̀lẹ́ ni. Ẹnjìníà rèé, ó dẹ̀ pé wọ́n ti kọ́kọ́ wá sí studio ẹ̀.
Wọ́n ti wá sọ́dọ̀ àwọn àti láyìn.
Bàbá, mo fẹ́ sáré sọ, ẹ ní sùúrù, ẹ
Baba
Ẹ jọ̀ọ́, ẹ ní
Ẹ
ní òtí o, ẹ
sùúrù.
lọ wo ẹgbọ́n ẹ lọ wo ẹgbọ́n ẹ lọ wo fídíò kan lórí TikTok mi.
jẹ́ ẹ sáré sọ̀rọ̀ fún bàbá.
Ẹ lọ wo fídíò kan lórí TikTok mi tí mo fi mú ọ̀pá dání. Ibi tá a ti jọ ṣiṣẹ́ nìyí. Déètì yẹn gangan náà nìyí. So mi ò understand.
Bàbá,
So mummy ayé kò tọ́, ẹ jọ̀ọ́ ẹ fún mi ní one minute.
bàbá, mummy Elizabeth, ẹ fún mi ní 1 second, ẹ fún mi 1 second. Bàbá,
Nah.
ṣe ẹ má bínú o. Ẹlẹ́ẹ̀mọ ọmọbìnrin tó ń borúkọ yín jẹ́ kiri lórí bíi. Tó òun ló lòun mú yín wá síbi tẹ́ ẹ ti lọ sọ̀rọ̀ lánàá, ẹlẹ́ẹ̀mọ ọmọbìnrin yẹn.
Stop lying. She never said that she brought Baba. She was on that live show and she was talking, and people, this woman was there asking her in comment section that, are you sure Baba is aware of what you are saying? It was because of you, this woman, because of you. The lady now opened camera and I would flash Baba. Quick, Baba, I'm next to Baba. So you, what I'm saying, I know what I'm saying. As a matter of fact, that lady came out to solicit for Baba, for people to tamper mercy with Baba. That Baba is not using, what will Baba eat after justice, kinika, kinika. All those things were what Baba told. Ah, no. Baba had mentioned it before. Ṣé tí justice bá tán kí làwọn fẹ́ jẹ in the voice note Arifa release, right? So why this lady is now saying that this lady said that òun lòun mú wá sí platform yẹn? No, Baba was next to her. Common sense.
Ó lóun lòún mú mi wá síbẹ̀.
Tó ní ó ní bẹ́ẹ̀ ni, ó ní àwọn critical thinker, ó láwọn ló ń control account Access Bank yín. Ẹ mọ̀.
Gbogbo nǹkan tó sọ nìyẹn o.
Ó ní àwọn critical thinker wọn ò jẹ́ kẹ́ ẹ máa jáde. Ah, eléyìí lágbára.
Hello, hello, ẹ jọ̀ọ́, gbogbo nǹkan kọ́ lèèyàn máa fi ń ṣe fracas.
Ṣe gbọ́, bàbá mọ̀ pé straight away pé this woman was lying because Baba was next to the lady. The lady never said that àwọn critical thinker ló jẹ́ kí bàbá máa jáde wá ṣe life. No, she said that they always call Baba, they always tell Baba where to go and where not to go. That was what she said. So Baba cut her short there that gbogbo nǹkan kọ́ ló máa fi ń ṣe fracas, because that's fracas you are doing. You are doing Arabu. Like this idiot wey dey here now calling himself Kehinde Ọlásùnkànmí, tó jẹ́ pé bó bá yẹ ṣe máa bàjẹ́ kiri nìyẹn, táyé ẹ̀ ti bàjẹ́. You don't have common sense, no brain. Tó bá yẹ pé o ní ọpọlọ láyé ẹ ni, you will pay attention to things. Kí ni mo ṣe fún bàbá? Àbólórí burúkú ni ẹ. Kí ni mo ṣe fún bàbá? That Baba was recorded. Is Baba not recording people? Àbí wo mọ̀ kí fún bàbá wà ń recording? Ó ń dúwájú, ó ń dẹjọ́. If I know somebody is recording me and I will not record you, are you dumb? Eh? Tó bá yẹ pé orí ẹ ti yí sẹ́yìn ni, torí ẹ ti dàrú ni, o ò ní wá máa type rubbish tó ń type. Àwọn ọlọ́run yọ pé mo kì í ṣe moderator, torí mi bá ti block yálà ya ẹ̀. Ọ̀dẹ̀ òṣì, àwáyé àwáyé má rògbòlò dídìrín.
Honestly, I don't understand it. Wọ́n ní mo fẹ́ ṣe fún critical thinker.
Bàbá, nǹkan tí ó ń sọ lọ́wọ́ báyìí làwọn èèyàn ṣe ń bí yín. Ó wà ní platform kan tó ń sọ lọ́wọ́ báyìí pé ń sọrí lọ́wọ́ fáwọn
Ó wà bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀.
Kò sí, ó wà lọ́dọ̀ Papa Bingo, Papa Riano.
Gbogbo nǹkan tó ń sọ là ń
Can you hear that? Ó wà lọ́dọ̀ Papa Bingo, Papariano. They were watching that life. That day that lady was there. Òru ló pe máa yẹn, òru one something.
Fún yín, bàbá.
No, lọ́la mi ò ní tàn. No, lọ́la mi ò ní tàn.
The
She's not common. She's intelligent enough to see what everyone is
They started playing Baba Papariano show for Baba.
So that is I mean,
You can come in when I think I'm done for now.
Mr. Rotimi, thank
Ẹ jọ, ibi tí wọ́n bá ti sọ̀rọ̀ la fẹ́ gbọ́.
Wá ibi tó ti sọ, ẹ jẹ́ kí n wá ibi tó ti sọ.
Ibi tí bẹ́ẹ̀ Ìjọba wa wá kí bàbá gbọ́. Wọ́n ti já mọ́lẹ̀.
Ẹ máa gbọ́ o. Ẹ máa gbọ́ o. Pay attention o.
Wọ́n mọ nǹkan tó ń ṣe, ẹ fi wọ́n lẹ̀.
They said Baba know what he was doing.
Ẹ fi wọ́n kalẹ̀, kò sí wàhálà.
That Baba dropped intentionally. And Vengeance was not talking. Ibẹ̀ lọ́kọ̀ ti show yẹn lọ́kọ̀ tẹ̀lé. You understand? So àwọn nǹkan yẹn ló ti pé bàbá wo tẹ́ ẹ bá lọ jáde kẹ́ lọ apologize fún wa ní gbòòrò ń sìn wo, a máa fọ́ gbogbo ẹ̀ lójú o, a máa sọ ikọ̀ tá a sì tí lè fi jóná, gbogbo ayé ló máa gbọ́. That is why Baba came out yesterday to come and make fake apology. And when you say somebody make fake apology, kò ń ṣe èbú. You are stating the facts, what we observe. Because if you want to come out and apologize, you will not be sobbing people. You will not even abuse anybody. You not even you abuse Bukky Jesse, you abuse that one in Germany, you abuse all of them. Because you said that wọ́n máa ń gbé picture àwọn ní picture. Ta ló máa ń gbé picture tó gbogbo wa mọ̀ tó máa ń ṣépè? He said that ẹni tó wá parọ́ fún public pé òun bá bàbá ẹ̀ Yari Grace sùn. Ẹjọ́, ta ló sọ fún wa tó ṣe show tó ní òun ní evidence pé bàbá àti Rich Grace ń dóra wọn ló tẹ̀? Bukky said it. And you are still doing the same thing that mommy Bukky Jesse, ẹ má bínú, ẹ kìíní kan, and you still give some proverbs, some idiomatic proverb that ọlọ́gbọ́n ìjàpá, tortoise. Ọmọ Yorùbá ni wá, ìjìnlẹ̀, a ní etí ọ̀rọ̀ tí wọ́n fi ń gbọ́ ọ̀rọ̀ lágbọ̀ọ́yé. Ìyẹn ò kàn wá because Tenny Ọmọlógo exposed a lot of things. He said Tenny Ọmọlófo yẹn ẹ ní gbé ya Mohbad lọ sí tẹ ẹgbà yẹn wá ń kọ́. Ṣé nǹkan tó pa Mohbad nìyẹn? Ah, she said it all. Téèyàn bá dẹ̀ ń give analysis ti tiẹ̀, ẹ wá máa dúró, ẹ máa rárá bú òṣì ẹ làgàtà Ẹ kinní kan ló mú ṣẹ́dámáìtì yẹn wá. Ẹ wo àwọn kinní kan ọ̀dẹ̀ tó bá yẹ pé ó ní ọpọlọ ni. As a parent in this country, you will collect working child credit. You will collect it. It's by right. Ṣé o fẹ́ kí n gbé iṣẹ́ mi jáde fún ẹ kó lè wá síbẹ̀ ni kó lè wá fèpè babẹ̀ jẹ́? Kò lára bú òṣì tẹ máa ń rà káàkiri. Àní tó bá stop sẹ́, ẹ̀mí máa jábọ́ lẹ́mìí ẹ̀ ni. Don't stop because I'm waiting for you. Ibi tí máa ti pa máa gbà yọ sí ẹ. You will laugh last, you will laugh best. Mo máa farabalẹ̀, mo máa make sure tí legally tí ò bá ṣiṣẹ́, màá wá lọ gba ẹgbẹ́ ògbóni torí ẹ̀ láti ba ayé ẹ jẹ́. Ìkọ̀kan ṣáà máa ṣẹlẹ̀ ní méjèèjì. Wàá ríran wò. Mo sọ fún ẹ lénìí ni. Tí legally ò bá ṣiṣẹ́, máa lọ join ògbóni because of you, just to make sure that nǹkan tó ṣe ó jèrè ọṣẹ́ ọwọ́ ẹ̀. But tí legally bá ṣiṣẹ́, màá fowó ẹ gbádùn gbádùn, màá lọ sí Spain, màá lọ sí Germany, màá lọ sí everywhere, màá fowó ẹ, màá fi owó tí màá sú ẹ, máa sú ẹ tó. Mi tẹ̀ sí mọ iye tí màá kọ sí. Mi tí mọ iye tí màá kọ sí. No, why would I ever drop Mommy Adewumi? Never. I never do that. No. I was not with my phone. I just heard, I was cooking in the kitchen and I heard somebody drop. No, I wasn't the one. Tí legally ò bá ṣiṣẹ́, pé law àbí òfin wọn kò ṣiṣẹ́, máa lọ gba ẹgbẹ́ ògbóni, máa lọ join wọn láti make sure pé you reap what you sow. 110%. Pẹ̀lú ògo Ọlọ́run. Nǹkan tó bá gbà just for you to reap what you have sown in this justice for Mohbad, how you have destroyed people's name, how you have lied and maligned people's name. Wàá gbàṣà, ohun mi fẹ́ rí bó ṣe fẹ́ rí. Either one, judgment, anything. Just that I will know that yes, now I'm satisfied for your bullshit that you've done. Bó ṣe máa jẹ́ nìyẹn. Mr. Andy, ẹ jẹ́ kí n sọ díẹ̀ kí n gbẹ́nu dákẹ́.
Ah, ìwọ ni gbàkejì Yahoo Capital, you need to continue o.
Igbákejì àkàkẹ́ kẹ, èmi kọ́ Mr. Andy. Gúrẹ́sì ni o, Gúrẹ́sì, you know,
Ó rí pé bọ́n ṣe ń dárúkọ, ó rí bọ́n ṣe ń dárúkọ ẹni.
I know.
Lẹ́yìn, hold on, hold on. Lẹ́yìn Yahoo Carpenter, orúkọ ta ló tún máa ń dá lórí kọ?
Ọlọ́run Lagata ni o.
Lagata. Lagata ni. Nítorí ẹ̀, you need to continue, please.
Lagata ni o. Mo tẹ̀ fẹ́ wò bóyá Ṣódámáìtì yẹn gan. Ó dàbí máa wá kan kí tẹ̀ máa fọ́ lẹ́nu. Ṣódámáìtì tó bá ń gbọ́ wò, send number ẹ̀jà rẹ̀ já ṣe camera down. Don't worry, we'll protect it. Because orí burúkú tó bá yín nìyẹn. Ah, Lagata ló mọ ọmọ yẹn wá. Ee, Lagata ni ó plan ọmọ yẹn pé ó kémi àti yín.
Lagata, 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 we need to be honest with you.
Ebi ti sọ fún yín, mo ti di ṣe tara mi lẹ́nu bàbá yẹn.
For Yahoo Carpenter to throw that lady under the bus, ah, ó lágbára o.
Ah, no, èmi ń retí kí n pàdé gẹ́yẹn lórí platform kan ni.
Ó lágbára o.
Bá dẹ̀ ti pàdé ẹ̀, màá kọ́ ni kó ṣẹ́ ìpè kan, màá dẹ̀ ti mú àṣẹ yẹn dání báyìí. Tó bá ti ṣẹ́ ìpè yẹn pé wọn ò plan show yẹn kó tó jáde, pé kò sí lára wọn, tó bá ní wò sí lára wọn, kó ṣépè. Tó bá ti ṣépè, màá believe ẹ̀ pé it's another game of Jossy. Ta ṣé ó yà wá lẹ́nu, Mr. Andy? How many people have been thrown under the bus? They're using them. They just
Well, kò yà mí lẹ́nu náà, but I just believe that it's too early.
Mr. It can't be too early because, like I said, that show that Papariano did and the show that those Pork Daddy did was to give Baba only Baba lady and kí Baba tètè wá jáde wá sọ̀rọ̀. That was why Baba came out so early now. Ah, he posted a video before that show now. You didn't see that video. Mo mọ̀ pé wọ́n ti pè kó tó ṣe fídíò yẹn, kò ní post fídíò yẹn.
Ṣé látọ̀dọ̀ wọn ni? Everywhere quiet. Ènìyàn burú. Ṣé látọ̀dọ̀ wọn ni? Àbí mi dẹ̀ ni?
Okay, everywhere.